Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ ni a mú dé láti ìtàgé tẹlifíṣàn. Orúkọ tèmi ni Benjamin Adesina Ọlọ́runtọ́lá. Ṣáájú, ẹ gbọ́ àwọn kókó tó jẹyọ nínú àwọn ìròyìn náà. Láàárín 90 ọjọ́, mo fẹ́ rí àwọn ètò láti dẹ́kun ẹ̀kún omi. Ààrẹ Muhammadu Buhari ló sọ bẹ́ẹ̀ fún mínísítà tí ọ̀rọ̀ kàn. Ilé ẹjọ́ pàṣẹ lánàá pé ilé àwòṣífìlà àti àwọn ọkọ̀ àwòtúnwò àwòdámiẹnunù tí mínísítà fún ọ̀rọ̀ epo bẹntiró tẹ́lẹ̀ Diezani kó di ti ìjọba. Ìpinnu àti fòtélé gbígba ìwé ìwọ̀lú físà fún ọmọ Nàìjíríà tí United Arab Emirates tí wọ́n kó balẹ̀ kò lè ṣe wá ní jàǹbá o, yóò ṣe ìrànwọ́ fún wa ní, mínísítà ìgbòkègbodò ọkọ̀ òfurufú ló sọ bẹ́ẹ̀. Ẹ̀ṣọ́ ẹnubodè kan bá kú bọ́wọ́ látọwọ́ àwọn onífàyàwọ́ nígbà tí àwọn mẹ́ta farapa yánnayànna ní ìpínlẹ̀ Kwara. Ẹgbẹ́ òṣèlú Labour Party sọ di mímọ̀ pé àwọn ti wà lábẹ́ ìkọlù látọwọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress láti pẹ́. Peter Obi ló sọ bẹ́ẹ̀. Ọkọ̀ agbépo tó gbaná ṣe ìjàmbá, ènìyàn méjì bá kú bọ́wọ́ látàrí ìṣẹ̀lẹ̀ yìí lójú ọ̀nà márosẹ̀ Èkó sí Ìbàdàn. Mo gbàgbọ́ pé mo nílò láti yọjú sí Ọ̀ọ̀nìrìṣà láti lọ kọ́ ẹ̀kọ́ látàrí bó ti jẹ́ pé ìgbéyàwó tí Ọ̀ọ̀ni ṣe pẹ̀lú obìnrin ó di mẹ́fà. Èmi kọ́ ló sọ bẹ́ẹ̀ o, Charlie Boy ló ní òun láti lọ rí Ọ̀ọ̀ni láti kọ́ ẹ̀kọ́. Láàárín ọ̀wọ́n gógó epo bẹtiró tí àwọn ọkọ̀ ń tò lọ́wọ̀wọ́ nílé epo láti ra epo, àwọn alágbàtà epo wọ́n tún ń gbé owó lé epo lórí. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Muhammadu Buhari ti pàṣẹ lọ́jọ́ ajé Monde àná fún ẹni tí ọ̀rọ̀ kàn tó jẹ́ mínísítà torí tí ọ̀rọ̀ omi tí orúkọ ẹ̀ hàn dé, Ọ̀gbẹ́ni Suleiman Hussein Adamu, láti gbé ìgbésẹ̀ láti ṣe àkóso àti ìdarí pẹ̀lú àwọn ilé-iṣẹ́ tó ń rí sí àyíká, Ministry of Environment, àti ti ìgbòkègbodò ọkọ̀, Transportation, àti àwọn ìjọba ìpínlẹ̀ kí wọ́n wá ètò tí wọ́n lè ṣe láti dẹ́kun ẹ̀kún omi tó ń ṣọṣẹ́ ní Nàìjíríà. Gẹ́gẹ́ bí ìròyìn ti fi léde, ẹni tí ààrẹ fi ọ̀rọ̀ náà rán ní ẹni tó jẹ́ olùrànlọ́wọ́ pàtàkì sí ààrẹ Muhammadu Buhari ní ti ìgbóhùnsáfẹ́fẹ́ tí orúkọ ẹ̀ hàn dé, Garba Shehu, ló sọ ilé ìdímọ̀ pẹ̀lú ìbuwọ́lù ẹni tó jẹ́ olórí òṣìṣẹ́ ní iléeṣẹ́ ààrẹ tí orúkọ tiẹ̀ hàn dé, Kòfẹ́sọ̀ Ibrahim Gambari. Wọ́n sọ dímọ̀ pé bíi mílíọ̀nù 1.5 ló jẹ́ pé wọ́n ti di aláìnílé lórí látàrí ẹ̀kún omi, nígbà tí àwọn ẹgbẹ̀rún lọ́nà 70, 70,000 sáré ilẹ̀ tí àwọn àgbẹ̀ ní omi ti ṣe jàǹbá fún ohun ọ̀gbìn tí wọ́n gbìn, nígbà tí 500 ènìyàn tí wọ́n ti bá kú bọ́wọ́ látàrí ọṣẹ́ tí omi ṣe. Bákan náà, ní àná òde yìí ní ìjọba ìpínlẹ̀ Èkó wọn ò ṣaláì mẹ́nubà pé kí àwọn èèyàn tán wà ní agbègbè Ìkòyí, Lẹ́kì, Victoria Island, Ẹ̀pẹ́ àti Àgbádárìgì kí wọ́n wà lójúfò látàrí omi òkun tó jẹ́ pé ó ń kún sí lójoojúmọ́. Kọmíṣánná tí wọ́n fi ọ̀rọ̀ náà sí lẹ́nu ní ìpínlẹ̀ Èkó ní ọ̀gbẹ́ni tó jẹ́ pé Túnjí Bello tó sọ ilé ìdímọ̀ pé kí àwọn dẹ̀ tún pé àkíyèsí àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ èyí tó gba ayé kan pé afárá ẹlẹ́ẹ̀kẹta tó jẹ́ Third Mainland Bridge pé omi ti bobẹ̀. Wọ́n ní kò sí ní tó jọ o, àmọ́ àwọn èèyàn tí wọ́n wà ní agbègbè omi kí wọ́n wà lójúfò, àti pẹ̀lú àwọn kòtò ìdáminù ní àwọn agbègbè tí ọ̀rọ̀ kàn jùlọ kí wọ́n jẹ́ kó wà ní jíjágere. Àwọn tó sì ń da ilẹ̀ sínú ọ̀gbàrá kí wọ́n dẹ́kun àti ṣe bẹ́ẹ̀. Ilé ẹjọ́ tó ga jùlọ tó kalẹ̀ sí olú ìlú Àbújá, Federal High Court, pàṣẹ ní àná òde yìí ọjọ́ ajé pé dúkìá ti ẹni tó jẹ́ mínísítà fún ọ̀rọ̀ epo bẹntiró tẹ́lẹ̀ nílẹ̀ yìí, Diezani Alison Madueke, àwọn ilé àwòsífìlà àwòdámínú àti ọkọ̀ àrímálè lọ kó di ti ìjọba. Ọ̀kan lára ilé yìí wà ní Mohammed Mahaza, nígbà tí ìkejì wà ní Aso Drive ní Asokoro, tí àwọn méjèèjì wà ní olú ìlú orílẹ̀-èdè yìí, ìyẹn ní Àbújá. Nígbà tí iye owó àwọn ilé méjèèjì yìí tó jẹ́ 380 mílíọ̀nù náírà, ₦380 million. Ọkọ̀ BMW saloon car àti Jaguar saloon car méjèèjì tó jẹ́ ti mínísítà ọ̀rọ̀ epo tẹ́lẹ̀ yìí, Diezani Alison Madueke, tí owó ọkọ̀ méjèèjì tó mílíọ̀nù 36 náírà ní adájọ́ Justice Mobọ́lájí Ọlájúwọ̀n pàṣẹ pé kó di ti ìjọba. Ṣáájú ni onídàájọ́ ti pàṣẹ pé kí àwọn àjọ tí wọ́n fi ẹ̀sùn kan mínísítà ọ̀rọ̀ epo bẹntiró yìí, ìyẹn àjọ EFCC, kí wọ́n ṣe àtẹ̀síta lójú àwọn ìwé ìròyìn káàkiri láti sọ dímọ̀ pé ẹni tí ó ní àwọn dúkìá yìí kí ó sọ̀rọ̀ ẹ̀dínmọ̀, kí ó bọ́ta. Àmọ́ tí wọn kò rí ẹnikẹ́ni kó tó wá di pé onídàájọ́ Justice Mobọ́lájí Ọlájúwọ̀n gbé ìdájọ́ kalẹ̀ ní àná òde pé láti àná lọ ó di dúkìá ti ìjọba. Diezani Alison Madueke jẹ́ mínísítà fún ọ̀rọ̀ epo bẹntiró ní abẹ́ ìṣèjọba ààrẹ àná Goodluck Ebele Jonathan. Hadi Sirika, mínísítà tó rí sí ìgbòkègbodò ọkọ̀ òfurufú nílẹ̀ yìí, ó ní kí àwọn United Arab Emirates má dún mọ̀húrú mọ̀húrú mọ́ orílẹ̀-èdè yìí mọ́. Ó sọ dímọ̀ pé kí wọ́n yé halẹ̀ mọ́ Káyọ̀dé wa o, látàrí èròǹgbà wọn láti fi òtélé pé wọn ò ní fún ọmọ ilẹ̀ yìí Nàìjíríà ní ìwé ìwọ̀lú físà, ní àtàrí pé gẹ́gẹ́ bí ìròyìn ti sọ dímọ̀ pé nítorí owó kan tó jẹ́ pé 700, $700,000, látàrí òtẹ́ tó jẹ́ pé ó wà lórí ìgbòkègbodò àwọn ọkọ̀ òfurufú. Mínísítà ọ̀rọ̀ ìgbòkègbodò ọkọ̀ Hadi Sirika ó ní eléyìí tó jẹ́ pé wọ́n yọjú kí àwọn jọ sọ àsọyé látàrí ọ̀rọ̀ owó yìí. Ó ní ṣùgbọ́n United Arab Emirates wọ́n wá kó ìhàlẹ̀ balẹ̀ pé àwọn ò fi òté lé. Ó ní bẹ́ẹ̀ ni àwọn orílẹ̀-èdè kan náà sọ pé àwọn ò tiẹ̀ ní wá sí Nàìjíríà, àwọn ò ní wọ bí, àwọn ò ní wá bí. Eléyìí jẹ́ ìhàlẹ̀. Ó ní kò lè túnú kan lára wa o, pé ìhàlẹ̀ àti ìgbésẹ̀ bẹ́ẹ̀ ó máa ṣe Nàìjíríà ní àǹfààní ni láti mú kí ọrọ̀ ajé wa kó tẹ̀síwájú. Mínísítà yìí kò ṣaláì tẹnumọ́ àti mẹ́nubà pé nínú àǹfààní tó máa ṣe fún wa ni pé àwọn ènìyàn tó jẹ́ ọmọ ilẹ̀ yìí tí wọ́n ti yàn láàyò, òkè òkun yá ilé ìwé, òkè òkun yá ọsibítù, wọ́n á ṣe àmúlò ọsibítù tibí àti àwọn ilé ìwà tó wà níbí ni o. Ó ní kò ìpẹ́ yìí náà ní United Arab Emirates tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n fi òté lé orílẹ̀-èdè 19 ní Áfíríkà yìí, 19 African countries, ní ọjọ́ 18 oṣù kẹwàá yìí ọdún tí a wà. Lára àwọn orílẹ̀-èdè yìí ní Ghana, Sierra Leone, Sudan, Nàìjíríà, Liberia àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn onífàyàwọ́ ṣekú pa ẹ̀ṣọ́ aláàbò ẹnubodè kan nígbà tí àwọn mẹ́ta mìíràn nínú àwọn ẹ̀ṣọ́ aláàbò yìí farapa yánnayànna láti ọwọ́ àwọn onífàyàwọ́ yìí. Ìròyìn tó jáde fi hàn pé àwọn ẹ̀ṣọ́ aláàbò yìí jẹ́ ti Section 3 Nigerian Customs Service tí wọ́n ń ṣiṣẹ́ láti rí sí bí àwọn ẹrù tí kò bá òfin mu bí ó ṣe ń wọ orílẹ̀-èdè yìí, tó jẹ́ pé ẹnu iṣẹ́ wọn náà wà. Ẹni tí ó sọ ilé ìdímọ̀, ó sọ dímọ̀ yẹn agbẹnusọ fún àwọn ẹ̀ṣọ́ aláàbò yìí tí orúkọ ẹ̀ wọ̀n dé Shado Sakari, ó sọ dímọ̀ pé lẹ́nu iṣẹ́ ni àwọn ẹ̀ṣọ́ aláàbò yìí wà tí ìṣẹ̀lẹ̀ yìí fi ṣẹlẹ̀ ní ojú òpópónà Sinau Kanu ní ìjọba ìbílẹ̀ Baruten ní ìpínlẹ̀ Kwara. Àwọn afàyàwọ́ àwọn ẹrù tí kò bá òfin mu yìí, àwọn ẹ̀ṣọ́ aláàbò yìí fi ọwọ́ ṣìnkún mú wọn. Wọ́n gba báàgì ìrẹsì àtòkèwá èyí tó jẹ́ 40, tó jẹ́ pé kìlógíráàmù ẹyọ kan wọn jẹ́ 50, 50 kilogram. Bákan náà ìdẹ̀ tí í ṣe jerrycan 30 tí epo bẹntiró wà nínú ẹ̀, tó jẹ́ pé ọ̀kọ̀ọ̀kan wọn jẹ́ jálá 25, 25 litres. Wọ́n ní bí àwọn tí ó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò ti kó àwọn ẹrù yìí láti kó wọn lọ sí ilé ìkó ẹrù sí ti ìjọba, lójijì ní àwọn ọmọ ìsọta ni wọ́n yọ sí wọn pẹ̀lú wọn ṣẹ́ olóró lọ́wọ́, ìbọn, àdá, ìgò, òkúta pẹ̀lú oògùn abẹnugọ̀ngọ̀. Eléyìí ló fà á tó fi jẹ́ pé Ọ̀gá kan nínú àwọn ẹ̀ṣọ́ aláàbò yìí ó bá kú bọ̀wọ́, eléyìí tí orúkọ ẹ̀ jẹ́ orúkọ ẹ̀ wọ̀n dé. Àwọn mẹ́ta farapa yànnàyànnà nínú àwọn ẹ̀ṣọ́ aláàbò yìí. Gẹ́gẹ́ bó ti hàn dé nínú ìròyìn yìí, wọ́n sọ dímọ̀ fún wa pé àwọn ọmọ ogun àti àwọn àjọ ọlọ́pàá, ẹni tó jẹ́ kọ̀ǹtólà Olúgbóyèga Peters, ó gbóríyìn fún wọn látàrí pé dídá àlàáfíà padà bọ̀ sí agbègbè yìí látàrí làásìgbò tí àwọn tí wọ́n kọlu àwọn ẹ̀ṣọ́ aláàbò yìí tí wọ́n dá sílẹ̀. Ẹni tó jẹ́ pé ó bá kú bọ́wọ́ látàrí ìkọlù àwọn tí wọ́n ń ṣe fàyàwọ́ àwọn tí kò bá òfin mu yìí ni wọ́n ti sin ní ìlànà mùsùlùmí ní ìlú abínibí ẹ̀ tó jẹ́ pé pópó gbóná ní Ìlọrin, ní ìjọba ìbílẹ̀ kan ní Ìlọrin ní apá gúúsù ibẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn ti gbéléde pé ẹni náà ni ASC Saheed Àwẹ̀dá. Òǹdíje dupò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú Labour Party, Ọ̀gbẹ́ni Peter Obi, fẹ̀sùn kan ẹgbẹ́ òṣèlú All Progressives Congress pé wọ́n ti ń ṣe àkọlù sí ẹgbẹ́ òṣèlú Labour Party pé ó ti ṣe díẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn ti gbéléde pé ẹni tí wọ́n fi ọ̀rọ̀ náà sí lẹ́nu tó jẹ́ pé akọ̀wé fún ìpolongo ẹgbẹ́ Labour Party tí orúkọ ti ẹ̀wọ̀n de, ìyẹn Àbáyọ̀mí Arábàmbí, ó sọ dímọ̀ pé ẹgbẹ́ òṣèlú alágbára tó ń tukọ̀ orílẹ̀-èdè yìí lọ́wọ́ yìí, All Progressives Congress, ni wọ́n ti ń dojú ogun kọ ẹgbẹ́ òṣèlú Labour Party. Wọ́n tọ́ka sí àwọn ìpínlẹ̀ tí wọ́n ti ṣe ìkọlù sí ẹgbẹ́ òṣèlú tiwọn bíi ìpínlẹ̀ Èkó, Bayelsa àti Ebonyi. Ó ní pẹ̀lú èyí tí àwọn iléeṣẹ́ aṣojú orílẹ̀-èdè Amẹ́ríkà tí wọ́n sọ pé ó ṣeé ṣe o kí àwọn agbésùnmọ̀mí kí wọ́n ṣe àkọlù sí Àbújá. Ó ní wọ́n sọ bẹ́ẹ̀ o, wọ́n sọ bẹ́ẹ̀ o, pé ohun tí àwọn mọ̀ ní pé ẹgbẹ́ òṣèlú All Progressives Congress wọ́n ti ń dojú ogun kọ ẹgbẹ́ òṣèlú Labour Party. Wọn ò ṣaláì mẹ́nubà níbí pé ìyálọ́jà general àti gómìnà tó wà lóróyè ní ìpínlẹ̀ Èkó, ìyẹn Sanwó-Olú, pé nínú ìgbésẹ̀ tí wọ́n ń gbé, gbogbo ẹni tó jẹ́ alátẹ̀lé ẹgbẹ́ òṣèlú Labour Party ní ìpínlẹ̀ Èkó ni wọ́n fi ipá mú láti san 5,000 náírà, ₦5,000, látàrí pé owó àtìlẹ́yìn ìwọ́de fún ọmọ oyè ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, ìyẹn Bọ́lá Ahmed Tinubu, pẹ̀lú wípé bí wọn kò bá san owó yìí, wọ́n gba ìsọ̀ wọn ní ọwọ́ wọn tàbí kí wọ́n san owó náà. Gẹ́gẹ́ bí ẹni tí ó ń gbẹnusọ fún Peter Obi tó jẹ́ akọ̀wé fún ẹgbẹ́ wọn, ìyẹn Àbáyọ̀mí Arábàmbí, ti sọ, ó ní ohun tí ó dá wọn lójú ni pé àwọn ìgbésẹ̀ tí àwọn ẹgbẹ́ yìí ń gbé yìí àti tí àwọn iléeṣẹ́ aṣojú orílẹ̀ Amẹ́ríkà tí wọ́n sọ nípa ẹ̀ pé kí ìjọba Nàìjíríà kan má sùn, kán wà lójúfò látàrí pé ohun tí ó lè ṣe àkóbá fún ètò ààbò. Ó ní àwọn náà ó ti pinnu, àwọn sì kọ̀wé sí àwọn ẹ̀ṣọ́ aláàbò nílẹ̀ yìí tó jẹ́ àwọn ọlọ́pàá láti ṣe ààbò fún wọn, láì tún ní yọ àwọn aládàáni aláàbò, láì tún ní yọ wọ́n sẹ́yìn, nítorí pé terrorism is a terrorism, bí wọ́n ṣe sọ nìyẹn, pé ìgbésùnmọ̀mí ni ìgbésùnmọ̀mí, pé kò sẹ́nìkan tí ó máa bọ́ bí wàhálà bá ṣẹlẹ̀ ni àwọn ṣe láti gbé ìgbésẹ̀ fún ààbò ara wọn. Ọkọ̀ àjàgbé agbépo bẹntiró kan tí nọ́mbà ọkọ̀ ìdánimọ̀ yìí jẹ́ DTL 109 XA ó pàdánù ìṣàkóso ẹ̀ lórí afárá márosẹ̀ Èkó sí Ìbàdàn ní orí bíríìjì ní Kárà. Nípasẹ̀ bẹ́ẹ̀ ó lànà, ènìyàn méjì ló bá kú bọ́wọ́ lóṣòfò ẹ̀mí nígbà tí orí yọ ẹnìkan nínú ìṣẹ̀lẹ̀ náà. Eléyìí wáyé ní ìpínlẹ̀ Ògùn. Ẹni tó jẹ́ ọ̀gá ẹ̀ṣọ́ aláàbò lílọ bíbọ̀ lójú pópó, ìyẹn FRSC, ìyẹn Ahmed Umar, ó sọ pé kì í ṣe pé ọkọ̀ méjì forí sára wọn o, ọkọ̀ yìí nìkan ni o. Ó ní ṣùgbọ́n kò sẹ́yìn eré àsápajúdé èyí tí ọkọ̀ tó gbé dísù yìí tó jẹ́ pé ó ń sá. Ó wá sọ dímọ̀ pé àwọn ènìyàn mẹ́ta ló wà nínú ọkọ̀ yìí, àmọ́ orí kó ẹnìkan yọ ńbẹ̀ nígbà tó jẹ́ pé àwọn méjì wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n gbọ̀run alákejì lọ. Lẹ́sẹ̀kẹsẹ̀ tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ ní àwọn ẹ̀ṣọ́ aláàbò tó jẹ́ pé wọ́n rí sí ọ̀rọ̀ pé pàjáwìrì bí iná bá ṣẹlẹ̀ ni wọ́n ti ta mọ́ra tí wọ́n ti débẹ̀ láì yọ àwọn tó jẹ́ ọlọ́pàá sílẹ̀. Ó sọ dímọ̀ pé ìṣẹ̀lẹ̀ yìí ó yẹ kó jẹ́ ẹ̀kọ́ fún àwọn tó jẹ́ pé wọ́n ń sáré lójú pópó bí ẹni pé ẹ̀mí ó láàrọ̀. Ọkọ̀ àjàgbé epo kan ó gbaná, ènìyàn méjì ó bá kú bọ́wọ́ ní ìpínlẹ̀ Ògùn. À ń bọ̀.
Èdè, àṣà àti ìṣe Yorùbá, ìtàgé tẹlifíṣàn ni ẹ máa wò.
Yorùbá bọ̀, wọ́n ní bónírèsí ò bá fín gbámọ́, èyí tó ti fínlẹ̀ ò lè parun.
Gbogbogbò gbogbo tẹ́yìn tó bá wà bẹ́ẹ̀, tẹ́ bá wà bẹ́ẹ̀ ní dúró.
Fún sinimá àgbéléwò tó dán tó bágbà mu, ìtàgé tẹlifíṣàn náà ni. Ọ̀kín wá ṣáájú gbogbo ẹyẹ tó bá di torí oríṣiríṣi ìròyìn, eré ìdárayá, ìgbésáfẹ́fẹ́ ayẹyẹ, ọrọ̀ ajé àti àwọn àkànṣe eré amúlùúdùn lọ́kan-ò-jọ̀kan. Tó o bá fẹ́ kó jẹ́ kó ta wàràwàrà kó di àmọ̀káyé, jẹ́ kí ìtàgé tẹlifíṣàn bẹ́ẹ̀ polówó ẹ̀ lórí SatView. Lórí ìtàgé, gọ̀ǹgọ̀ á sọ.
Ìtàgé takéní takéjì ó ta gbòǹgbò ta káàkiri àgbáyé. Igi ńlá bẹ nígbó ká tó fìrókò jọba. Ọ̀kín la gbádé fún láàrin àwọn ẹyẹ. Ìtàgé tẹlifíṣàn lọ́ba amóhùnmáwòrán káàkiri àgbáláyé. Ẹ jẹ́ ká fi yé wọn páwa níyọ̀ ayé. Jẹ́ kí wọ́n mọ̀ páwa la gbádé fún. Àwa gangan la múlìídùn nínú àṣà àpègédé, nínú èdè àkójú òṣùwọ̀n. Ìtàgé tẹlifíṣàn, aṣojú ọmọ kóòtù òjíire. Tẹlifíṣàn ìtàgé, gbangba làṣà tí wọ́n ń ta lórí ìtàgé, gọ̀ọ̀gọ̀ tí ń sọ.
Ẹ káàbọ̀ padà, ìròyìn ń tẹ̀síwájú. Ẹni tó jẹ́ ọmọ oyè fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress látàrí ètò ìdìbò ààrẹ tó ń bọ̀, ìyẹn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, sọ pé Pásítọ̀ Adébóyè ló tún òun sọ lórúkọ o, pé Abrahamu lórúkọ ti òun. Ó sọ ilé ìdímọ̀ ní ọjọ́ Ajé Monday ní ìpínlẹ̀ Kano nígbà tí wọ́n ń ṣe ìpàdé pẹ̀lú àjọ àwọn ọmọlẹ́yìn Kristi, Christian Association of Nigeria, ẹ̀ka ti ìpínlẹ̀ Kano. Ó ní eléyìí ṣẹlẹ̀ látọwọ́ oníṣẹ́ Ọlọ́run, pásítọ̀ olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè ní ọjọ́ gan tó jẹ́ pé ìyàwó ti òun, Sínítọ̀ Olúrẹ̀mí Tinubu, tí ó ń gba ìfàmì òróyàn gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn olùṣọ́ àgùntàn nínú ìjọ ìràpadà ti Kìrìsìtẹ́nì ní àgbáńlá ayé. Ẹni tó jẹ́ ọmọye fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, ìyẹn Bọ́lá Ahmed Tinubu, sọ pé òun kò ṣàìbéèrè lọ́wọ́ alábòójútó gbogbogbò ìjọ ìràpadà pé kí ni ìtumọ̀ Abrahamu. Ó ní wọ́n sọ fún òun pé bàbá gbogbo orílẹ̀-èdè. Eléyìí ló wá sọ fún àwọn àjọ ọmọlẹ́yìn Kristi pé a jẹ́ pé bàbá mùsùlùmí, bàbá Kìrìsìtẹ́nì, bàbá gbogbo ènìyàn. Gẹ́gẹ́ bí ìròyìn ti fi léde pé ṣáájú àsìkò yìí ni àwọn kan nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, àwọn kan nínú àwọn ọmọ bíbí orílẹ̀-èdè yìí tí wọ́n sọ pé ó dàbí tíkẹ́ẹ̀tì àǹfààní mùsùlùmí mùsùlùmí tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, pé àwọn ó gbé ìgbésẹ̀ láti dìbò takò, nítorí pé wọ́n rí gẹ́gẹ́ bí ohun tó jẹ́ pé kì í ṣe ti Ọlọ́run, tó jẹ́ ti Sátánì. Gẹ́gẹ́ bí ìròyìn ti fi léde, ẹni tó jẹ́ ọmọ oyè aṣáájú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress tó jẹ́ òǹdíje dupò ààrẹ ńbẹ̀, ó sọ pé Fada Abraham, bàbá gbogbo orílẹ̀-èdè ni òun. Ó sọ ilé ìdímọ̀ nígbà tí ó ń sọ fáwọn èèyàn pé bí orí bá ṣe òun láǹfààní láti di ààrẹ, bàbá gbogbo Nàìjíríà, bàbá gbogbo orílẹ̀-èdè ní orúkọ tí òun. Amúlùdùn Charly Boy ti jẹ́jẹ́ àti lọ sí ọ̀dọ̀ Ọ̀ọ̀ni tilé Ifẹ̀. Ó sọ ilé ìdímọ̀ pé òun nílò láti lọ kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ Ọba Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá tó jẹ́ Ọ̀ọ̀ni Ilé Ifẹ̀, látàrí pé láàárín oṣù 2 kábíyèsí di ẹni tí obìnrin mẹ́fà tí wọ́n ń ṣègbéyàwó pẹ̀lú ẹ̀. Ẹni tó jẹ́ amúlòdùn yìí ó sọ pé ó dàbí ìṣòro, bí ohun tí ó nira gẹ́gẹ́ bí ènìyàn fún òun láti bí ọdún 55, ìyẹn 45 years, obìnrin kan ìyàwó kan. Ó ní àmọ́ ṣùgbọ́n Ọ̀ọ̀ni láàárín oṣù 2, àṣírí àti ọgbọ́n tí wọ́n dá tó fi jẹ́ pé obìnrin mẹ́fà, òun fẹ́ lọ kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀. Ó ní àmọ́ bóyá àwọn mẹ́fà mìíràn sì ń bọ̀ tó máa wá jẹ́ pé á di 12, òun ò lè sọ o, àfi tó máa dé ọ̀dọ̀ kábíyèsí Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀ láti jẹ́ kí ó pé Bí ìgbà tí àwọn igun Super Eagles tí wọ́n jẹ́ 12 lórí pápá tí wọ́n fẹ́ gbá bọ́ọ̀lù. Eléyìí ṣẹlẹ̀ ní àná òde yìí ní ọjọ́ 24 oṣù kẹwàá ọdún tí a wà yìí, níbi tí kábíyèsí ọba Adéyẹyè Ògúnwùsì tí wọ́n ti ṣe ìgbéyàwó pẹ̀lú ọmọ bíbí Ìjẹ̀bú kan, ìyẹn Princess Tèmítọ́pẹ́ Adéṣẹ́gun ní Màgódó ní ìlú Èkó. Ẹni tó jẹ́ amúlòdùn Charly Boy ó ní nítorí èyí Ilé Ifẹ̀ yá, òun fẹ́ lọ kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ Ọ̀nìrìṣà. Àṣírí wo ni kábíyèsí ń lò? Láàárín ọ̀wọ́ngógó epo bẹtiró tí àwọn ọkọ̀ gbé ẹnu lẹ́nu nílé epo láti ra bẹtiró, àwọn tó ń ta epo tó ń gbé owó lé bẹtiró tí wọ́n ń tà. Ìròyìn fi léde pé àwọn àjọ tí wọ́n ń rí sí títà epo nílẹ̀ yìí, Independent Petroleum Marketers Association of Nigeria, IPMAN, wọ́n sọ di mímọ̀ láti ẹnu alága wọn tí orúkọ ẹ̀ hàn dé ń bí, ìyẹn ọ̀gbẹ́ni Tajudeen, ìyẹn ti apá gúúsù níbí, ìyẹn Western Zone. Ó sọ ọ́ dímọ̀ pé ó burú, kò dáa, ó bẹnu àtẹ́ lu bí owó jálá epo ṣe di ohun tó gbórí sókè. Ó wá sọ eléyìí dímọ̀ nínú rí pé kí ọmọ Nàìjíríà, pàtàkì lọ àwọn èèyàn lápá gúúsù níbí, kó má da ẹ̀bi bí owó jálá epo ṣe gbórí sókè lu àwọn o. Ó sọ ọ́ dímọ̀ pé iléeṣẹ́ epo NNPC kò sí kankan nínú ẹ̀ tó jẹ́ pé wọ́n ní epo lọ́dọ̀. Ó ní àwọn aládàáni ni wọ́n ní epo lọ́dọ̀. Ó ní láti bí ọ̀sẹ̀ 2 ni wọ́n sì ti gbé ìgbésẹ̀ láti mú ẹ̀léwó bá iye tí wọ́n ń ta jálá epo kan. Tẹ́lẹ̀, owó tí yóò tó 150, ó kù díẹ̀ kó pé ₦150. Ó ní ó ti di tẹ́ pé 100 náírà láti ọ̀dọ̀ wọn wá. Àwọn tó dẹ̀ jẹ́ òṣòwò tí ò sí nǹkan míì tí wọ́n lè ṣe, wọ́n gbé ìgbésẹ̀ láti rà á. Ohun tí wọ́n lè rà náà ni wọ́n máa tà. Ẹni tó jẹ́ ọ̀gbẹ́ni Tajudeen ó wá sọ̀rọ̀ tó pọ̀ nínú ìròyìn pé bí ọ̀wọ́n gógó epo ṣe ń gbalẹ̀, àwọn tí ó ń tà á tí àwọn ń rà lọ́dọ̀ tiwọn náà wọ́n fi owó kún ni o. Gẹ́gẹ́ bí ìròyìn tí ó hàn dé bákan náà ní àwọn èèyàn kò ṣàì mẹ́nubà pé ohun tí ẹnu ń jẹ, ìyẹn ráìsì àtọ̀húnrìnwá tí àwọn kan ò lè ṣe kán má jẹ, pé lásìkò tí a wà yí báyìí ó ti wá di ₦48,000 náírà, ₦48,000 báàgì kan. Wọ́n mẹ́nubà pé bí kú bá tilẹ̀kùn ebi ní í ṣí, àmọ́ bí ò bá sí oúnjẹ tí ò sì sí owó, bó o ní ènìyàn ṣe fẹ́ wà ní ipò alààyè láti. Wọ́n bẹ̀bẹ̀ pé kí ìjọba àti àwọn tí ọ̀rọ̀ kàn nílẹ̀ yìí gbé ìgbésẹ̀ láti dá sí i nítorí ọ̀wọ́n gógó oúnjẹ yìí kí nǹkan lè sùn wá bọ̀ ní Nàìjíríà. Ìròyìn lẹ́kùnrẹ́ ní àṣálẹ́ yìí kò jù yìí lọ, àmọ́ kí n tó parí ìròyìn náà, ẹ gbọ́ àwọn kókó inú ìròyìn ọ̀hún lẹ́ẹ̀kan sí i. Láàárín 90 ọjọ́, 90 days, ẹ lọ ṣe ètò láti dẹ́kun ẹ̀kún omi tó ń ṣọṣẹ́ fún wa ní Nàìjíríà yìí. Ààrẹ Muhammadu Buhari ni wọ́n pàṣẹ fún mínísítà nípa ti ọ̀rọ̀ omi kó lọ ṣiṣẹ́ lórí ẹ̀ pẹ̀lú àwọn tí ọ̀rọ̀ kàn. Ilé ẹjọ́ pàṣẹ ní àná pé ilé àwòṣífìlà, àwòdámi ẹnu àti ọkọ̀ tó jẹ́ ti mínísítà fún ọ̀rọ̀ epo bẹntiró tẹ́lẹ̀ nílẹ̀ yìí, Diezani Alison-Madueke, kó di ti ìjọba. Ìpinnu United Arab Emirates láti fi òté lé gbígba físà ìwé ìwọ̀lú àwọn ọmọ Nàìjíríà kò lè túnú kan rárá o, yóò ṣe àǹfààní fún wa ni o, á ran ọrọ̀ ajé wa lọ́wọ́. Ẹni tó sọ bẹ́ẹ̀ ni mínísítà fún ìgbòkègbodò ọkọ̀ òfurufú nílẹ̀ yìí. Ẹ̀ṣọ́ ẹnubodè kan bákúbọwọ́ látọwọ́ àwọn tó jẹ́ pé onífàyàwọ́ nígbà tí àwọn mẹ́ta míì farapa yànnàyànnà ní ìkọlù tó wáyé láàrin wọn. Ọkọ̀ agbépo kan laná, nípa bẹ́ẹ̀ ènìyàn méjì bá kú bọ́wọ́, ẹnìkan ní orí kó yọ nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún lójú ọ̀nà márosẹ̀ Èkó sí Ìbàdàn ní ìpínlẹ̀ Ògùn. Olùṣọ́ àgùntàn Adébóyè ló sọ mí lórúkọ o. Abrahamu bàbá gbogbo orílẹ̀-èdè, Tinubu ló sọ bẹ́ẹ̀. Mo gbọ́dọ̀ lọ sí ọ̀dọ̀ Ọ̀ọ̀nìrìṣà Ọba Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá láti lọ kọ́ ẹ̀kọ́ àṣírí láàrin oṣù 2 tí ó fi jẹ́ pé ìyàwó mẹ́fà. Láàrin ọ̀gógó epo bẹtiró Àwọn alágbàtà epo, àwọn tó ń fi owó lé ohun tí wọ́n ń tà ní o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ kò jù báyìí lọ ní àṣálẹ́ yìí. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí a jọ ṣe àkójọpọ̀ ìròyìn ọ̀hún. Olúwaṣeun Jẹ́gẹ́dẹ́ ni olóòtú ìròyìn, Àfọlábí Àgbókẹ́yẹ ni olùdarí ìròyìn, Benjamin Adésínà Ọlọ́runtọ́lá ní orúkọ tèmi tí mo kà á. Wọn ò ní tẹ̀yìn gbèrú wa o. Àmín, àmín àti àṣẹ. Oorun ayọ̀ la ó sùn o. Ó dàárọ̀.
Ìtàgé takéní takéjì, ó ta gbòǹgbò ta káàkiri àgbáyé. Igi ńlá bẹ nígbó ká tó fìrókò jọba. Ọ̀kín la gbádé fún láàrin àwọn ẹyẹ. Ìtàgé tẹlifíṣàn lọ́ba amóhùnmáwòrán káàkiri àgbáláyé. Ẹ jẹ́ ká fi yé wọn páwa níyọ̀ ayé. Jẹ́ kí wọ́n mọ̀ páwa la gbádé fún. Àwa gangan la múlẹ̀dùn nínú àṣà àpègede, nínú èdè àkójú òṣùwọ̀n. Ìtàgé tẹlifíṣàn, aṣojú ọmọ kóòtù òjíire. Tẹlifíṣàn ìtàgé, gbangba làṣà tí wọ́n ń ta lórí ìtàgé gọ̀ọ̀gọ̀ tí ń sọ.
Orí òkè Olúwa lànà lọ́gùn sọ́gun jẹ́, ibẹ̀ ni Jésù ti ń lànà fún gbogbo ẹ̀.
Àǹfààní ńlá míì tó ti dé lórí òkè Olúwa lànà ògùn sọ̀gùnjẹ sọ̀gùnjẹ alábàkọ ìbògùn Ifọ̀ 14 Super Wednesday tí gbogbo ogun ayé gbogbo ènìyàn ó ti ṣẹ́ pátápátá. September 28 sí December 28 ní àkórí àánú ńlá, Great Mercy. Àánú la fi máa wọnú ọdún tuntun. Olúwa ṣeun. Gbogbo ẹni tó ti dórí òkè Olúwa lànà ni wọ́n lè sọ. Tó o bá ti lè fẹsẹ̀ torí òkè Olúwa lànà, ogun ayé rẹ ti sẹ́ nìyẹn. Aago 9 àárọ̀ sí 3 ọ̀sán ló máa máa wáyé ní gbogbo Wednesday. Àwọn tó.